Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Discussion mo ní pẹ̀lú èèyàn kan last week tó ń bá ọ̀rẹ́ ẹ̀ kan jà, wá ní bóyá inú ló bí o, ó wá ní nǹkan tí ó ṣe ṣe tó fi bímọ. Mo wá sọ fún pé èèyàn kì í fi ọmọ yọ̀yàn. Then kò má rò pé bóyá àfọwọ́fà ẹ̀ ni kò ṣe bímọ, because a lot of times a máa tètè judge àwọn èèyàn bẹ́ẹ̀ ni pé àfọwọ́fà wọn ni wọ́n ṣe bímọ. Ẹlòmíì believe pé oyún ṣíṣẹ́, ẹlòmíì ti ṣẹ́yún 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 ni ò ṣe bímọ. Àìmọye èèyàn ló jẹ́ pé wọ́n ti ṣẹ́yún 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 tó jẹ́ pé wọ́n máa délé ọkọ wá báyìí, ìbejì ìbẹta ló máa máa bí. Ẹlòmíì kò dẹ̀ ṣẹ́yún, but Ọlọ́run ò yọ̀ǹda ọmọ fún. Ẹlòmíì kẹ̀ oyún kan ló máa ṣẹ́ tí gbogbo ọ̀nà máa dí. So kí èèyàn má máa fìyàn ṣe yẹ̀yẹ́ pé kò bímọ. Mo wá sọ fún un, mo ní there is a lot of reason ní obìnrin nígbà míì tí wọn kì í fi ń lóyún. Mo ní nǹkan kan wà tó ń pè ní MRKH syndrome. Abnormal menstruation náà dẹ̀ wà. And ìgbà míì ẹlòmíì á lóyún, but ectopic pregnancy ló máa ní, ó lè lọ lóyún sínú fallopian tubes. Wọ́n á dẹ̀ ṣe operation fún láti yọ, lẹ́yìn ó lè máa lóyún mọ́. Ẹlòmíì endometriosis ló máa ń fà á. Ẹlòmíì sickle cell anemia ni wọ́n máa ní tó jẹ́ pé wọ́n ò ní lè lóyún. Àwọn míì kẹ̀, ó lè jẹ́ thyroid problems ni wọ́n fi lè lóyún fún obìnrin nìyẹn o. Ìgbà míì age náà máa ń fà nígbà míì tí èèyàn bá ti dàgbà jù láti fẹ́ bẹ̀rẹ̀ sí ń bímọ. Kì í ṣe gbogbo èèyàn torí a ti rí àwọn tó bímọ 59, 60, sixties rí. But ìgbà míì the late tí èèyàn bá fi ń dúró pé òun fẹ́ bímọ bímọ, ìgbà yẹn ni èèyàn máa máa wá ọmọ yẹn tí kò ní tètè rí. Ìyẹn ò sọ pé èèyàn ò ní rí ọmọ yẹn o. And ìgbà míì fallopian tubes problem nìyẹn ní, uterus problem, ovary problem nìyẹn ní. Then ẹlòmíì náà kì í ṣe pé wọ́n lè bímọ. Ó lè jẹ́ ọkùnrin tó ń fẹ́ ló ní problem. Kì í ṣe obìnrin. Ayé àtijọ́ ni tí couple ò bá ti bímọ, tó máa wá lé obìnrin jáde, tó máa dẹrù ẹ̀ síta pé òun ni ó ní problem. Wọ́n á lọ fẹ́ ìyàwó wá fún un. Ó lè jẹ́ pé ìyàwó yẹn máa lọ gbóyún wá láti ìta. A wá bí fún ọkùnrin wá ní àwọn ò rí nǹkan tó ń sọ. But nowadays awareness ti wà pé kí èèyàn má tètè bímọ ńgbà míì or kí èèyàn má bímọ fún ọkọ tó ń fẹ́. Because àwọn ọkùnrin míì wọ́n máa ń ní enlarged veins nínú scrotum wọn tó ń pè ní varicocele, tó jẹ́ pé kò fi ń jẹ́ kí wọ́n tètè lè fún obìnrin míì ní oyún. Àwọn míì dẹ̀ tún máa ń ní bí high heat to their testicles tó jẹ́ pé wọ́n lè ní problem láti fún èèyàn lóyún. Ìgbà míì náà wọ́n ní tí ọkùnrin bá ń wọ ṣòkòtò tó há jù, tó máa há private part wọn gbà míì, ó lè má jẹ́ kí wọ́n tètè fún èèyàn lóyún. Or tí èèyàn bá, tọkùnrin bá wà nínú tubs bí warm, bí saunas. Then ìgbà míì injury to scrotum, bóyá through sports, through accident, ìgbà míì náà ó lè má jẹ́ kí wọ́n tètè fún obìnrin lóyún. Ìgbà míì ó jẹ́ lè jẹ́ low sperm count tí wọ́n pé gbogbo wa dẹ̀ ti wà aware nísìnyí through a lot of research and everything. Wọ́n ní pé wọ́n ní máa blame obìnrin fún pé wọ́n jẹ́ kó tètè lóyún ńgbà míì. So low sperm count wà, and there is a lot of remedies náà tó máa ṣe ń sìn tó jẹ́ pé wọ́n máa fi boost sperm count wọn náà. Bí obìnrin náà ni, obìnrin míì ò ń produce egg mọ́. So they have a lot of techniques and research and medical things to do for both, whether you are a man or male, a male or a female, láti help wọn láti jẹ́ kí sperm count wọn lọ sókè. Ìgbà míì tọkùnrin bá ń lo steroids náà, wọ́n ní ó máa affect fertility wọn. Wọ́n lè tètè má lè fún obìnrin míì ní oyún. Ìgbà míì ọkùnrin tún máa ń ní nǹkan tó ń pè ní premature ejaculation or retrograde ejaculation, tó jẹ́ pé kàkà kí àtọ̀ yẹn dà sínú obìnrin, ó máa padà lọ sínú bladder wọn ni. So irú nǹkan bẹ́ẹ̀ máa ń fà á tó jẹ́ pé obìnrin lè má lóyún fún ọkùnrin nígbà míì. Or kó ní testicular cancer Tó jẹ́ pé obìnrin náà máa ń ní ovary cancer, uterus cancer ńgbà mí. Ọlọ́run má jẹ́ ká rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Or undescended testicles, because ó yẹ kí testicle yàn kó wà nísàlẹ̀, but ó lè jẹ́ òkè ló wà. Age ńgbà mí ló máa affect ọkùnrin náà, bí over 40 years, wọ́n lè má tètè lè fún obìnrin lóyún. But ìgbà míì, àwọn nǹkan kan wà tó jẹ́ pé both of female and male ló máa affect, bí diabetes. Obìnrin lè ní diabetes, kọkùnrin ní diabetes. So ìgbà míì ó máa ń fà pé kó má tètè lè lóyún. Ìgbà míì tíyàn bá gbẹ híóhíó, irú àwọn tó ní anorexia nervosa, kò kí ń jẹ́ kí oyún dúró sára ẹlòmíì. And ó máa affect ọkùnrin àti obìnrin náà, tó jẹ́ pé wọn ò ní máa jẹun, wọ́n máa watch weight, wọ́n á gbẹ híóhíó. Ó lè má yẹ kí oyún dúró síyàn lára. Or àwọn míì tó jẹ́ pé tó bá jẹun, wọ́n máa bì í. Irú wọn ló máa tọwọ́ bẹ́nu, tó máa bí gbogbo oúnjẹ yẹn torí pé wọn ò fẹ́ sanra. Ó lè affect kí oyún má dúró sí yàn lára. Ìgbà míì tí wọ́n bá mú ọtí àmupara, fọ́kùnrin àti obìnrin náà, ó lè má yẹ kí oyún dúró sí yàn lára, because àwọn míì tó bá jẹ́ pé ọkùnrin ló mu, ó lè má lè fún yàn lóyún. Àtọ̀ á ti domi. Bó dẹ̀ jẹ́ obìnrin náà, oyún lè má tètè dúró sí lára. Then tí wọ́n máa exercise jù ńgbà míì náà, wọ́n ló máa affect pé kí èèyàn lè lóyún or kí èèyàn lè fún yàn lóyún. And it affect both female and male. Stress, kí wọ́n máa worry jù. Irú obìnrin míì sìn ní irú oṣù yìí tí ó ti fẹ́ lóyún, a máa count, a máa count, a máa count ẹ̀, á ti wà stress out. Ìgbà míì tí wọ́n bá wà stress out, anxiety, ó lè má yẹ kó oyún dúró sí èèyàn lára. Irú nǹkan tí èèyàn lè ṣe ni pé kí èèyàn relax, kí èèyàn fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ó hard fún èèyàn láti ṣe, but we can do it. Just leave everything in God's hand, because the more you panic pé a ò fẹ́ rí period, ò fẹ́ rí period, ó tún lè lọ rí period yẹn, ìyẹn á tún fa more stress sí èèyàn ní ara. Ìgbà míì STDs náà, sexual transmitted diseases, kò kí ń jẹ́ kí èèyàn lóyún gbà mí, bíi gonorrhea, chlamydia, HIV, AIDS, herpes. Irú àwọn àrùn báyìí tó jẹ́ pé ara ìbásùn nìyàn tí ń rí, ó lè má yẹ kí obìnrin àbí kí obìnrin lè lóyún or kí ọkùnrin lè fún obìnrin lóyún. Ìgbà míì tí èèyàn bá abuse, substance abuse, bí ẹni pé kí èèyàn máa mu crack, kí èèyàn máa mu cocaine, and both náà ló lè affect, kó máa mú, ó lè má yẹ kí oyún tètè dúró sí ara èèyàn àbí kí ọkùnrin lè fún èèyàn lóyún. Wọ́n dẹ̀ tún wá sọ pé tí èèyàn bá tún wá sanra jù ńgbà míì náà, kí èèyàn sanra jù, obesity, kò kí ń jẹ́ kí ọkùnrin lè fún obìnrin lóyún, obìnrin fúnra ẹ̀ lè má lè lóyún nígbà míì. Or cancer, Ọlọ́run má jẹ́ a rí, bí ovary cancer, I said it earlier, uterus cancer, testicular cancer, ó lè má yẹ kí oyún dúró síyàn lára. But kí nìyàn lè ṣe láti lóyún? Ẹni tó bá ń wojú èèyàn, àmọ́ tó bá ń wojú Ọlọ́run, torí a lè wojú èèyàn, ojú Ọlọ́run la lè wò. First thing pé kóbìnrin get off from birth control pills. Tó bá mọ̀ pé ó fẹ́ lóyún, you have to get off it. And o lè sọ pé torí pé mo get off it in February sí, I'm going to be pregnant in March. No, it's going to take its due course, because gbogbo àwọn oògùn yẹn wọ́n ti wà lára èèyàn. Then ìgbà míì èèyàn láti máa bára èèyàn sùn dáadáa, frequent sex lára àwọn méjèèjì tó fẹ́ lóyún fúnra wọn. Then tí obìnrin bá ní sex pẹ̀lú ọkùnrin, instead of getting up quickly, you need to relax there. Even sometimes they will tell you put a pillow under your legs to relax and everything to swim to your uterus. Then kíyàn tó ní sex, kíyàn tọ̀. Wọ́n ní kò dáa pé tẹ́ bá ti ní sex tó, àwọn tó fẹ́ bímọ ni o, tẹ́ bá ti ní sex, kíyàn sáré dìde kó lọ tọ̀. Wọ́n ní kò dáa, wọ́n ní kò kí ń jẹ́ kí oyún tètè dúró síyàn lára. So therefore, kíyàn tó ní sex, have sex, kíyàn empty bladder. Then after sex, just relax there. Kò sí kíkánjú fún anybody. Obìnrin ni o, just relax, elevate your both legs and just relax. Then ìgbà míì náà, èèyàn láti máa watch ovulation period ẹ̀. Àwọn doctor ló mọ̀ yẹn. I don't really know much about ovulation, but àwọn míì mọ̀ pé ìgbà tí wọ́n bá ovulate, bóyá ìgbà yẹn ló yẹ kó ní sex. So a lot of people know that, but it's knowledgeable pé kíyàn mọ̀ pé ìgbà wo ni mo ovulate. Tó bá ovulate, ìgbà yẹn ló yẹ kíyàn ní sex. Then IVF wà.
Tí obìnrin lè fi lóyún. Tí wọ́n bá ti try everything, tí wọ́n bá dẹ̀ rí, IVF wà ńbẹ̀, adoption wà ńbẹ̀. And a lot of èèyàn wọn kì í fẹ́ ṣe, but kò sí nǹkan tó wrong láti ṣe IVF or surrogacy náà wà ńbẹ̀. So we can do that. Kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. Kí èèyàn kankan má fi anybody ṣe yẹ̀yẹ́ pé wọn ò bímọ. Ọlọ́run ló ń fún yàn lọ́mọ. Ká má gbàgbé pé ẹni tó sin tí ọmọ sin ló bímọ o. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí ọmọ rere gbẹ̀yìn gbogbo wa. And a lot of times ká bí ọmọ tó máa láàánú wa. Àwọn a lot of people lọ ní ọmọ tó jẹ́ pé àwọn ti abandon sí. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀ o. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ torí bátìrì mi ti fẹ́ tán. Ah, peace out o. God bless you all. Ire o.